Bójú bá ti rọ́dún o, mo ní bójú bá ti rọ́dún ká fìbùkún fẹ́lẹ́dùmarè ọba ni. Samuel Ọlákúnlé o, dìde kó fìbùkún fẹ́lẹ́dùmarè ọba tó dá ọ sí, ọba tó tó jí ó lọ́dún kan nínú ọdún tuntun tó bọ́ sí. Àlékún owó, àlékún ọlá, àlékún àlàáfíà tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ ni. Samuel Ọlákúnlé, mo ní ọdọọdún láàárọ̀ rógbó, ọdọọdún láàárọ̀ àwùsá, ọdọọdún láàárọ̀ mòbí lórí àtẹ. Ó ti ṣọdún ọdún èyí, wàá tún ṣọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ńlá. Samuel Ọlákúnlé, ó yá gbéra ńlẹ̀ òdìdè kọjá lọ sílé àwọn bàbá rẹ̀. Mo ní wọ́n ní Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà orídìí ṣáná, ìlélẹ́rú ọwá tí ń múná roko. Àní kékeré Ìjẹ̀ṣà ò gbúdọ̀ mú kọ́ yángán, àgbàlagbà wo gbúdọ̀ jẹ́ ká bàbà. Ìjẹ̀ṣà ní í sin tòlótòló, ẹrú àwọn bàbá rẹ̀ ní sin pẹ́pẹ́yẹ. Ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́, ìwọ lọmọ olóbì kan wọ̀wọ́ tìrìwọ́. Èyí tó bá